Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nonsense. Ìyá Ọ̀yọ́, òkè Ìyá Ọ̀yọ́ ló kàn. Ìyá Ọ̀yọ́, ṣe Ìyá Ọ̀yọ́ àní ṣe ti message mi?
Màá message yín tí a bá ṣe tán. Mi ì mọ bí màá ṣe Ó máa gbé mi kúrò ní tí n bá ní mo fẹ́ lọ ṣe nísìn.
Ẹ message mi kẹ̀dẹ̀ dá mi. Ẹ tá bá ti ṣe tán, tí n bá ti close, ẹ ṣáà mi sọ pé drop message, kẹ̀dẹ̀ check ẹ o, kẹ̀ check reply mi o.
Ẹ Ok.
Wọ́n rán mi sí yín ni in advance. Ẹ sọ pé ẹni yẹn ṣe, ẹ ṣáà tẹ̀ sọ pé ẹni yẹn ṣe ná.
Ẹ ṣé gan o, ó jọkùnrin, ó jóbìnrin, ẹ ṣé gan o. Àdúrà yín ó gbà, ẹ ní lọ síwájú dáadáa o. Ẹ̀yin ò ní fọwọ́ gbọ́mọ sí o. Ọmọkọ́mọ bíi èṣùjùmọ̀ kí ò ní yálé yín o, ẹ̀ ní sì bí o. Ìran téèyàn yà tí fi kábàámọ̀, èmi àti yín ò ní yabẹ̀, ọmọ wo ò ní débẹ̀ rajà o. Bẹ́ẹ̀ ni ó rí. Àdúrà yín ọgbẹ́, ẹ̀ ní lọ síwájú dáadáa. Gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé ó yọrí sí rere. Ẹ ní ṣàṣetì lórí ọmọ, ẹ ní ṣàṣetì lórí aya. Èdùmàrè ò ní jí ẹ sílé yàgbé egun eléegun o. Bẹ́ẹ̀ ni ó rí. Àdúrà wo gbà o. Ọlá àwọn tó nílẹ̀, ọlá àwọn tó lókè, ọlá àwọn tó lásà. Àdúrà yín ti gbà, ìlọsíwájú ti bá yín, ó ti dá wa lójú. Tọrẹ ni ọba ti ń rìn lórí òdodo, ìlọsíwájú bá ní, ìlọsíwájú ó tó bá yín sí dáadáa. Ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀. Àṣẹ ògùn tó kò sí ní tá a tún fẹ́ẹ́ sọ tẹ̀yìn àgbàlagbà ò ti sọ. Wọ́n ní ọ̀rọ̀ òní, ọ̀rọ̀ àná, ọ̀rọ̀ àtònímọ́nì kò tó tó àtọ̀lámọ́la, torí joojúmọ́ náà ńlá ń wí, ńlá ń sọ ọ́. Àwọn èèyàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Elédùmarè, ẹ rántí ijó àti sùn. Ẹ̀yin ìyá yìí, ẹ̀yin bàbá yìí, ẹ rántí ijọ́ tí ó kọ ẹ̀yin nìkan nù sàárè. Ẹ̀yin èèyàn, ẹ rántí pẹ́yìn náà káwọn ọmọ ju ẹbóbìnrin, ẹbọ́kùnrin, ẹ jẹ́ àrìn bó ṣe tọ́. Déédéé tí gbogbo wa bá mọ̀ ṣe lórí ọ̀rọ̀ Mohbad, gbogbo ẹ̀ láàmọ̀ gbẹ̀san rẹ̀ lórí ọmọ. Ọjọ́ ẹ̀san lèmi mọ̀ dúró dé. Òjò ẹ̀san ẹ̀sìn mọ̀ ń rọ̀ lórí àwọn kan lọ́wọ́lọ́wọ́. Aburú tí wọ́n ti fàárọ̀ ṣe mọ̀ tí ń yọ sí wọn lọ́sàn-án mọ́rọ̀lẹ́ báyìí. Ẹ wá jẹ́mi àti yín tá a bá kù ká gbélé ayé ṣeré, káwa wo àwọn èèyàn gidi ní àríkọ́ṣe dáadáa. Irú àríkọ́ṣe wo lẹ́yìn èèyàn iná? Kí ló dé tí òtítọ́ tí ó máa ń korò lẹ́nu ẹ̀yin èèyàn wa yìí? Because àlẹ́ ní ẹ̀ṣẹ̀ èèyàn wa níta àti lè fi ìsọ ni pé Èdùmàrè ò tí ì fà yín yọ dànù bí ọmọ ọwọ́, because ẹlẹ́ńtẹ́ ẹlẹ́wẹ̀ ní justice lẹ́ ń wá fún Mohbad, bẹ́ẹ̀ sì ni èpè lẹ́ ń gbé àwọn ọmọ ọlọ́mọ sẹ́. Àmọ́ tí ìṣépè èpè mọ̀mọ́ tí ń jà yín. Àdúrà là ń bẹ lọ́hùn fún yín pé kó fún yín ìsinmi lórí iṣẹ́ aburú tẹ́ ẹ mọ̀ gbé dání. Ẹ̀yin èèyàn bí yìí, à ń ṣàdúrà kẹ́dùmọ̀rì ó fà yín yọ nú ìdààmú tẹ́ ẹ kóra yín sínú ìfòòró tí Mohbad ń forí yín la òpó kí. À ń bá yín belédùmarè síbẹ̀ náà, ẹ sì tún ń fi èpè kún tí ń ṣe yín, èpè yìí sì ń jà yín, sì ń fara hàn. Èmi lọ́wọ́ adé tẹ̀ lé sòdodo ọmọ yìí mọ́ kòódò mọ́ kòódò sọ́wọ́ àdìgbà tá ẹ bá jómi ayé ó gbé ẹ lọ ni. Igbó odò ayé ń wẹ̀ wọ́n látòrí dẹ́sẹ̀ báyìí. Ẹ sì lè sòdodo pé ò bá padà. Arábìnrin Mr. Lati yìí dẹ̀ ń try, wọ́n ń ṣagbára wọn pé ohun tójú àgbárí tẹ́ ẹ jìn, tójú ọmọdé bá rí, ó lè fọ́ dànù. Ohun tí àgbàlagbà bá sì fẹnu ẹ̀ gé obì fún yàn, wọn á tún máa bẹ̀ ọ́ pé mọ́mọ́ jẹ́. Wọn á ní báwọn bá fẹnu àwọn sòdodo ọ̀ọ́bá gbọ́. Èmi ló dé tí ọ̀rọ̀ òtítọ́ àti òdodo jìnnà sí yín létí? Ṣé tí ẹ̀dá bá sọnù lọ́wọ́ àwọn tó bí, ṣé tó bá tún dọ́dọ̀ ẹ̀yin orí ayé, ṣé ẹ̀ tún lè gbà á lámọ̀ràn ni pé o ti sọnù lọ́wọ́ tó bí ọ lẹ́kọ̀ọ́? Só tún wá gbọ́dọ̀ dé ojú ayé kí wọ́n ó tún mọ̀ lè sọ òdodo fún un kán mọ̀ tán? Ṣé bẹ́ẹ̀ ni ayé ló tó? Ṣé ebi ń pa àwọn èèyàn lóòótọ́ ni? Ìní òdodo ṣe ń sá lọ lẹ́nu wọn torí èlò Èló lowó tí olórí burúkú mi ò fún yàn tí ò ní tán mọ́? Èló lẹni bí ó fún yàn tí ò ní tán? Tí èèyàn bá ro àròkanlẹ̀, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú ni o, mi mọ bí àwọn èèyàn ṣe ń ro orí o, torí àwọn kan wọ́n lè máa ronú kán máa rorí, wọ́n sì lè máa rorí kán máa ronú. Èmi ń ronú, mo sì ń ro orí. Ó jẹ́ kí n máa wá ìsì pé láti ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí, Mohbad ò lè dáríjì àwọn ẹ̀gbọ́n àna rẹ̀. Mohbad ò lè dáríjì àwọn tó jẹ́ ẹ̀gbọ́n sí Wùmí. Mohbad ò lè dáríjì wọn. Èmi sì mọ̀ pé bí pa àwọn ayé bá ṣe ṣe é ṣe tí ò ká wọn, ipá ìsìnkú ọ̀run ó bá wọn jà, ìsìnkú ọ̀run sì ti ń fi wọ́n ṣẹ̀sín. Bá a bá là ń ṣépè pé pè ń já yàn, bá a bá là ń ṣàdúrà àdúrà mú yàn, nú èpè nú àdúrà kéèyàn mọ tẹ́rí sí kan mọ́ gbà. Jọ́ mélòó la sọ̀rọ̀ ná? Jọ́ mélòó làwọn abiyamọ ṣépè? Jọ́ mélòó la búlì àwọn àgbàlagbà, àwọn ìyá àgbàlagbà, àwọn ìyá tó léwu lórí tẹ̀ ń bú, tí ẹ̀ ń fi jojúmọ́ gbàdúrà wọn a gbọ́dọ̀ rí ìdájọ́ òdodo, tẹ̀ sì bẹ̀rẹ̀ sí búlì wọn, tẹ̀ ń bú wọn, tẹ̀ ń kì wọ́n tọmọtọmọ, tẹ̀ ń bá àwọn lọ́ọ̀yà yín, tẹ̀ ń kì wọ́n, àwọn lọ́ọ̀yà tí èsè wọ́n ló gbà fún wọn, àwọn bàbá tí wọ́n bímọ tiwọn. Ṣé wo kàn tiẹ̀ wò pé bí wọ́n bá tiẹ̀ lọ ráyé lò, ebí ọmọ wẹrẹ ló bí ilẹ̀ yìí ni, ebí ọmọ rí ọ dàgbà, ebi wọn ó rìn nú ayé. Sáà mọ̀dílé táwọn ọmọ wọ́ yà ní kọ́lẹ́dọ̀ ọmọjọ́ ọmọ tí wọ́n sílé yà dọ́dọ̀ yín. Gbogbo ọmọ tí Jùmọ̀kẹ́ bí, mọ́jọ́ ọmọ mi ọmọ wọn rí láyé. Tó bá kúrú yín lólóore, kàn ọmọ òun kí wọ́n dúró tọ́lọ́ ni. Bìkọ́ ẹ̀ ṣèràn dáadáa. Kúkúrú ilé yín ò wúlò, àgbà ilé yín ò sunwọ̀n. Èmi lọ́wọ́ á dé tẹ́ ẹ múlé ayé kankankan. Ṣé wo mọ̀ pé tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n nírònú àti pé tẹ́ ẹ jáde ńlére, bọ́ bá ní ẹlòmíì ò rínú ìyá gidi gbé, tí ò tún wá rí lé bàbá gidi yá ni níwọ̀n èsè ìgbà lámọ̀ràn pé n tó ti kọ́ dálẹ̀ yìí lọ́ọ́ mọ̀ wẹ ègún ń bẹ lára ààrẹ ọ̀rẹ́dì, èpè gangan ìsìnkú ọ̀run ń jà ọ́ ọ̀rẹ́dì, èpè wulẹ̀ ń jà ọ́. Kí ló tún wá bọ́ta tó o ní oní tó fẹ́ ṣe fún wọn, fáwọn olórí burúkú tó ṣe fún ni? Kì í ṣerú àwa yìí o. Tọrẹ yẹ tí a ti fò kò sì lè forí sọgi, kì í ṣerú tiẹ̀. Mo sì ń sọ pé ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́. Àkọ́kọ́, ẹni ó bá jẹ́ ọmọ àṣà ọmọ Yorùbá yóò mọ̀ pé èèyàn fi èwe bú àgbà wá. Ẹlẹ́ẹ̀kejì, ilẹ̀ lójú, èèyàn ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ níbi tí ó ti lójú, torí bí èèyàn bá fi ẹsẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yóò tiro, bó bá fẹsẹ̀ tẹ igá yóò tiro. Ó ti wulẹ̀ gbẹ́sẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ó yẹ kó o máa tiro ni, kó o dúró síbì kan, kó o máa sá pamọ́. Ìpìlẹ̀ yìí, tó o bá lọ wo àwọn péjì tó o kọ́ ń lò nígbà tó ń bú bàbá Mohbad, mo wà nú ẹni tí mò ń ṣépè fún ọ wípé why ẹni tó sọ ọmọ nù. Bí bàbá yìí ò ṣépè, ìṣẹ̀dá àwọn abiyamọ ń ṣépè. Báwa bá la kiri mádùú àti pátá ń ṣe ìtí ibi ni ó bí ni tí bí yàn ó bí yan. Ẹnìkan ò lórí 25. Òjò ẹ̀san lèyí kèé mọ̀ kú. Òjò ẹ̀san wá ń rọ̀ lé yín lórí. Ṣé wọ́n wá ń kì yín lọ pé ká ẹ má jẹ́ kí yìnyín ẹ̀san kó ré bọ́ báyìí? Tí yìnyín ẹ̀san bá tó dé tó ré bọ́ báyìí, kójú ẹ̀san tí ń rọ̀ sí yín la bó o lẹ́gbẹ̀ẹ́ kà. À ń pọ̀rọ̀ yìí lówè, ìwà ńlá ronú, à ń pọ̀rọ̀ yìí léré, ọ̀rọ̀ yìí wà ń dìjà. À ń pè yín ṣàkíyèsí pé báyìí ká ṣàyè, báyìí káyé rí. Sọ wá fẹ́ kẹ́rù àwọn míì ò mọ̀ bà wá ni, because bẹ́ẹ̀ bá tiẹ̀ lẹ́ẹ̀kàwé, wàá ṣàka Yorùbá díẹ̀. Bó o bá dẹ̀ tún wá lò ka Yorùbá, tó yá mọ̀ páwọn arúgbó ló wù ọ́. Ṣé ká ní báwọn arúgbó tó wù ọ́ ṣe rí ni ìwọ ṣe rí yìí ni? Ló di wò sí wo nkókó rí mídíà, wọ́n di wò sí wo nkókó. Lọ fúnra rẹ nísìnyí, wọ́n gan gbé gíláàsì wora rẹ. Ẹ̀ẹ̀kejì, wo ara rẹ kó o sì ro ẹ̀dọ̀ fún, kó o pé ẹ̀dọ̀ fún inú rẹ, kó o bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀ pé ṣé gbogbo tó o ṣe fún Mohbad yìí kẹsàn-án irú ẹ̀ tọ́ sí wọn náà ni? Kí ló wá dé tá a tẹnu mọ́rọ̀ kan látijọ́ yìí tó jẹ́ pé bí wọ́n bá yí ọ̀bẹ rẹ̀ ń gbagba, ibi pẹlẹbẹ ní fi ń lélẹ̀? Ó bẹ̀rẹ̀ sí olóòmọ bú wa. Ó lè bú mi o, èmi ò ní ọmọ bú mi o.
Because èèyàn tí ẹ bá sábíamọ ní òlẹ́nìkan ò ní bù ú láyé, because abiyamọ jáde bíi ìtara tí wọ́n èébù náà ni. Kèé serú tiẹ̀ lòdodo wà lẹ́nu rẹ̀. Ó kàn tiẹ̀ wá lédè kó mọ̀ tẹ̀lé bàṣubàṣu. Ó dẹ̀ máa pe àǹtí Kọfí yìí bí ẹni pẹ́gbẹ́ ni wá mẹgbẹ́ ara wa. Bá a bá làwọ̀ àti ẹ jẹ́rọ̀, sẹ́rọ̀ wa làwọn àǹtí yìí ni? Sẹ́rọ̀ wa làwọn ìyá yìí ni? Ṣé pẹ̀pẹ́ ló lágbà ńlé ni? Ká tiẹ̀ wá níwọ̀ lọ jákọ̀ bíi bàbá àtìyá. Ṣé bàbá rí òtún bímọ mí ìlé ọ ni téèyàn máa ń pampa? Èèyàn ṣáà máa lẹ́ni tó ń kí ẹ̀ fún. Ká tiẹ̀ ní bí wọ́n ṣe ń bímọ tiẹ̀, àmọ́ bọ́ ń rà lọ́wọ́ páńké ni. Ebi wọ́n gangan bẹ́lẹ́ran ara ní ọ́ ni. Ìtọ́sẹ̀lẹ̀ sí bàbá Mohbad yìí, tó bá jẹ́ pé èmi ìyálòdì Ọ̀yọ́, tó bá jẹ́ wípé ó dùn mọ́ mi kírú rẹ̀ ó ṣẹlẹ̀ sí mi tọmọtọmọ, tó bá jẹ́ pé ìwọ míì náà, ìwọ náà, tó bá jẹ́ pé o ní ẹ̀tọ́ pé n tó ń ṣe yìí aburú ni, irú rẹ̀ lè ṣẹlẹ̀ sí ìwọ náà o. Iṣẹ́ ọwọ́ kálukú ni ó gbàdúrà, iṣẹ́ ọwọ́ èèyàn ni ó sì mú èèyàn gbèpè. Bẹ́ẹ̀ yóò sì ṣe òtùfù kò ní mọ̀ kí èsẹ́ ń kùlé. Kí ló dé tó ń sọ́lé onílé kí? Kí ló dé tó lè di ààyè rẹ mú? Ṣé gbogbo èèyàn lórí rí òkú bí àwọn tó ń lọ tàn ni? Èèyàn tó tún wá nífẹ̀ẹ́ jù láyé, Mr. Latisne, alálùbáríkà ọkọ, alálùbáríkà bàbá, ẹ̀gbọ́n téèyàn fi tọrọ ẹ̀gbọ́n tọrọ lọ́n fún ní sùúrù pé dùgbẹ̀dùgbẹ̀ ọ̀rọ̀ yìí, wọ́n mọ ibi tí ó já sí. Wọ́n tún wá ń pè yín ṣàkíyèsí síbẹ̀ náà, ẹlẹ́ẹ̀ní gbà ẹlẹ́lọ́mọ́ bá buwayẹ ẹlẹ́gàn mọ́ náà ni. Ṣé dandan ni ká ẹ gan sórí justice for Mohbad ni? Wọ́n ní ẹ lọ gan sáàyè ọkọ yín, ẹ lọ sọ́lé ọkọ yín. Ọ̀rọ̀ Mohbad lọ sọ wá dèrò mídíà. Wò ó, kò sí táwọn wá tọ́lọ́hún ò tí ì ṣe irú rẹ kọ́. Kò sóore kan tí ìràn rẹ lè ṣe èèyàn àfi bí ọba gbá yàn lẹ́mìí. Kí ló wá dé tí kékeré ilé yín ọ̀yàtọ̀, tágbà ilé yín ọ̀yàtọ̀? Èmi lóde tọ́jẹ́ pátó orí burúkú àtọ police woman tí wọ́n ń rọ́ọ̀nù nú ẹ̀jẹ̀ gbogbo yín kì í tẹ̀ ń fi gbogbo ọjọ́ ayé yín tẹ̀ fi ń sòsì. Àdẹ̀wá kékeré wáì, kí lẹ̀ ń ṣe báyìí fún? Bẹ́ẹ̀yàn bá tiẹ̀ wúlò láti ilé bàbá mẹ́bí yóò padà bọ̀wọ̀ bọ́ bá délé ọkọ pé à mo ti rí ilé ọkọ gidi wọ̀, kọ́kọ́ mi ọmọ bá bọ́ mọ́ mi lọ́wọ́. Let me tell you one thing, wo ilé bọ̀dá Láti ti kún o, wọ́n lọ́mọ rere, wọ́n sì níyàwó gidi. Èyí sì fi tipá wọ̀jọ oníjó, èyí wọ́ọ̀dì ọlọ́dẹ pẹ̀lú by force, because kò síbi táyìn ọ̀dẹ́sẹ̀ lé ilé ọ̀hún dahoro ni. Mọ̀ wò pé bóyá o níbi tó o bá kúrò níbi tó o wò níbì kan tó sọ̀ka ọ̀nà ọkọ tèmi sì jè kò ṣeé fẹ́ kó o mọ̀ balẹ̀ ayé ara ẹ jẹ́ yányán. Òjò ẹ̀sán sì ti ń rọ̀ lé ọ lórí, èyí tó fi á ní abọ́ pẹlẹ́dùmọ̀ rè pé kọ́ bọ́ ọdọ́wọ́ rẹ̀ dúró kó o sẹ́nu ẹni gbọ́lágún. O tún wá ń dúró náà, o tún ń ṣépè pé yìí sì ń jà yín wẹ́rẹ́wẹ́rẹ́. Àwọn ò ní ṣépè, ẹnu wo ò ní gbòfo ni. Ó wá lọ ronú sọ̀rọ̀ ara rẹ̀, arábìnrin. Kí ló dé tó jẹ́ pé ẹni tó jù ẹ lọ, wàá kàn máa bú wọn, wàá máa bú wọn, wàá máa rí wọn fí àmọ́ rí bákan náà, àmọ́ kàn pàdé ń bì í nì tàbọ̀ ọ̀gbọ́rọ̀ ẹnu mi ni ìmọ̀ gbọ́ payá mo mọ̀ gbé kò bí ọdún 10 mọ̀ gbọ́mọdé mo mọ̀ tó padà síbi àṣà tán bàbá mi ń ṣe mọ̀ ni. Èmi ò gbọ́dọ̀ ṣépè fún yẹn o, wọ́n sì máa ń kì wá ń lọ yìí gbọ́dọ̀ ṣépè torí mò ń jẹ́ kí kinní kan ó yí ọ pé àṣẹ òrìṣà ń bẹ lẹ́nu mi. Ajúra wa lọ o, ọmọdé kí wọ́n fi ń ṣe o. Ohun tí àgbà fi ju ọmọdé lọ, tó bá gbé jáde, ọmọdé ò ní dúró. Àwa ká sì jà, Mohbad tí ń jà fún rẹ̀ already. Gbogbo ẹ̀ wò lórí ọ̀rọ̀ Mohbad kádànwó ọkàn ni. Báwọn àgbàlagbà bá tún wá ń bọ́ fẹnu ré ègún kúò pé ò wá ní sùúrù arábìnrin tó mọ̀ pé wọ́n ń gbé ègún kúò lórí rẹ̀ ni. Tó sáà ń sọ pé ọ̀fẹ́ dìkun ọ̀fẹ́ jàn mọ́ sódìgbà tọ́lọ́run bá yakata yín tí Ṣàngó Olúkòso àyàrá aná tó àkàtà yẹ́rìyẹ́rì. Nǹkan kù lẹ́yìn, kò sí nǹkan mọ́jà tanra wa. Bá a bá la fọ̀rọ̀ lẹ̀ bẹ́ẹ̀ ní tí ó bí ní ó bí ní tí bí yàn ó bí yàn. Tí lọ́wọ́ adé tá a kékeré ó wà máa rí wọn fín. Jẹ́ n tó sọ kíní kan fún àǹtí Kọfí èsẹ́ ni àrífín kẹ́nìbọ̀dì ọlọ́gbọ́n sétí o. Àǹtí Kọfí èsẹ́ ni àrífín because abiyamọ tí ń sọ true ni, wọ́n ń sọ òdodo.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá gbọ́dọ̀dọ̀ dání, tá a bá láàfẹ́, máa gbé lọ fúnra rẹ, lọ máa dá jẹ, lọ máa lò fáwọn tó bá lè lò fún. Kò sí tó fẹ́ sọ tó fẹ́ fi dùn mí nù náà. O ti kọ́ bà mí nínú jẹ́, o ò mọ túmọ̀ ní, o ò mọ tó ọkọ́ fàárọ̀ ṣe ni. Bẹ́ẹ̀ni bá sún máa ń gbàgbé, sẹ́ni ó kò kàn á máa gbàgbé ni. Bó o ti ń bú bàbá yìí ló ń lọ fẹ́ jogún ọmọ rẹ̀. Wọn ò bá ti kan bàbá yẹn ló kò pa ní kò dùn. Àánú ni bàbá yẹn rí gbà. Ìwọ yìí náà ni, ìwọ yìí ló gbé àbúrò rẹ, ló protect ẹ, ló gbé lọ́dọ̀ bàbá Fálànà. The same ọ̀dọ̀ bàbá yẹn ni wọn ọ̀rọ̀ yẹn gbé kúrò ní ìsinmi à ń tì wá kí ni à ń ṣe wá bó ṣe wù wọ́n. Tẹ́mi mọ̀ pé Dùmọ̀rí yóò padà ṣàṣekún iṣẹ́, yóò padà ṣàṣeyọrí iṣẹ́. Ọwọ́ adé nìsín, ọwọ́ níwọ̀ ìwọ kan lọ́wọ́ kó garù ló kéjì kókè. Bọ́bá níwọ ni ìwọ ni máa pé wọ́n kọ́ Ọlọ́run ọba ni. Bọ́lọ́run ọba bá sì ṣetán láti fi dẹ́ńgẹ̀ gbóná mẹ́yìn tí ó fi mọ́ǹdì gbogbo ẹ̀yin ìyá burúkú tẹ̀ ń wíwìkúwì tẹ̀ ń ṣépè fọmọ ọlọ́mọ tí dẹ́ńgẹ̀ gbóná ọmọ yín lẹ́nu. Ẹ̀yin ṣe wá joyè abatẹnijẹ́ alárìífín, ẹ̀yin tí ọ̀sẹ̀ kọ̀ lára yín ọ̀wá ajé mọ̀ kó o tètè sọ tán ọmọ rẹ̀ ọ̀jẹ̀ lọ́la. Wọ́n lè ti kọ lẹ́tà yẹn lẹ̀ fún ọ pé ẹni ẹ̀dá tí bá ń ba tèèyàn jẹ́ ọmọ rẹ̀ mọ̀ níyì. Ẹ̀dá tí wọ́n pọ̀ ọmọ ọlọ́mọ tí ọ̀wá dájọ́ òdodo tí ń tanra rẹ̀ tó lóun ń tàn àwọn tó lè tàn ló ń tàn, àwa kọjá ẹni tó tàn. Ẹ̀sìn èmi òjò ẹ̀san a máa rọ̀, òjò ẹ̀sìn a sì máa sú. Òjò ẹ̀san tí ń ké tí òjò ẹ̀sìn ọba rọ̀. Mo sọ fún yín pé òjò ẹ̀sìn tó ti wá ń rọ̀ tí yìnyín ẹ̀sìn ọba bọ́lẹ̀, ẹ̀ ní gbà tán, ẹ̀ ní wò tán. Ìwọ kẹ̀ ọ̀fẹ́ ẹ̀ la ẹ̀ fẹ́ kú. Irú yín kẹ́ ìwọ wà mọ̀ wò pé o lọ́rọ̀ lẹ́nu, ìwọ tí rí sọnù mọ́ lẹ́nu, tó kàwé tó mọ rí pé àná ká sí ọmọ tí ò lè fèdè fọ̀ alákùá ò ní sinmi. Irú ẹ̀ ni à ń sọ ni. Ẹ wo ẹ̀yin màámi ẹgbọ́n.
Ìyá Ọ̀yọ́, Ìyá Ọ̀yọ́, ìyá Ọ̀yọ́, ṣe ṣáà ṣọ́ pé ṣe é ṣọ́ pé ilẹ̀ wà nínú pro inú péjì yín yẹn ṣá, ṣe é ṣọ́?
Ẹ Èmi ni màámi.
Ẹ̀yin.
Èmi ni.
Ọ̀rẹ́ ni yóò dàbí píkṣọ yìí.
Mo pa lóko, mo pa lóko. Onífà ni bàbá mi, eléégún ni dádì mi. Wọ́n rán mi lọ sùkúù pẹ́ẹ́pẹ́.
Fàájì, fọ́tò fàájì lèmi rí bí ẹni tó ẹni tí mo ẹni tí mo rí yẹn kò jọ ẹni tó ń sọ̀rọ̀.
Wọ́n rán mi lọ sùkúù. Ẹ wọ́n rán mi lọ sùkúù. Ṣùgbọ́n mo máa ń soge, mo máa ń sakọ gan. Èmi gan bọ̀ wá lù yẹn láìpẹ́. Kàrímọ́kẹ́ ìyá ẹ̀wà fẹ́ẹ́ la.
Ẹ ń soge o. Ẹ ń soge o, honestly.
Ṣerú ẹni ọ wà sọ ni ọ wà mọ yẹ̀yẹ́ gbogbo èèyàn.
Ẹ ṣe ìyá
Ìwọ náà dà iwájú pọnlá irun fámọ́ lórí ọmọ ọdún mélòó. Ẹ fi gbogbo orun òbó yín ti funfun wá ń Jimmy Johnson. Ọ̀fẹ́ ẹ̀ la, ọ̀fẹ́ ẹ̀ kú. Gbogbo yín ò ní sunkún lórí ọmọ yín.
Mo ti rẹ́rìn-ín.
Ẹ ní jẹ̀bi.
Kàrímọ́, wọ́n ní kó wá máa screen record. Ẹ jẹ́ n tún rẹ́rìn. Ìyá Ọ̀yọ́, ẹ tún sọ ọ̀rọ̀ yẹn ná. Àwa máa Jimmy Johnson ẹ sọ́nà.
Ẹ mọ Jimmy Jackson, ẹ mọ Lami Spobo ríkẹ́ríkẹ́. Ẹ fẹ́ kú, ẹ fẹ́ la. Èpè níjà alábòsí o, èpè níjà alábòsí o, bá wí fún kọ̀ọ̀gbà ni. Èpè níjà alábòsí o, Mohbad ní fún wọn lọ́rẹ́ ní kọ̀rọ̀ tí gbogbo ayé ń ké yèyé. Ẹ wo pẹ́ńsàn ti wà lára yín, ẹ lọ gbòògùn fúnpá, ìfúnpá yín ti ga, ẹ lọ yẹ̀tọ̀ yín wò. Mohbad ti fọ́ bà yín. Ọ̀rẹ́ ẹ̀dà eré là ń pè gbogbo ẹ̀dá tí ó bá jẹ́ àrídájọ́ fún Mohbad, Mohbad ọ̀fọ̀ bà yóò gbé tiẹ̀ lórí mídíà yìí. Bẹ́ẹ̀ ni ó rí gbogbo ẹni ọ̀là ní rí òdodo.
Àní wọ́n tún correct Kàrímọ́ wípé àní yé dárúkọ legal team lórí page ẹ̀, pé lè yé dárúkọ legal team. The more you come for legal team, the more they give you wòtòwòtò. Má dárúkọ legal. Ìwọ ní no.
Àwọn bàbá bàbá ṣé tó bá wá gbaṣẹ́ ṣé bẹ́ẹ̀ náà wá fọjọ́ orí wọn náà fi ń ta káìtì ni?
Ìwọ ní no, ìwọ máa dárúkọ ẹ̀, wàá dárúkọ
Ṣé bẹ́ẹ̀ náà bàbá yẹn ń fọjọ́ orí wọn nígbà ọmọ pé ó lè dá ṣe, ó ti bọ́ bí ó ti mọ̀ dájọ́, ó ti mọ̀ gbẹjọ́rò fún rẹ̀. Kò dẹ̀ sí ní tó fẹ́ ṣe, ọwá fẹ́ẹ̀kì wo wá tàn wá ni.
Àwa ti gbọ́, àti já, àti já pa. Wo tẹni ó kú sísan o, àwa tá a wà láyé la mọ bí a bá dé. Tí ẹ bá ṣe eré, tí ẹ wùwá re, tẹ́ ẹ láàní rí ìdájọ́ òdodo, ẹ bá Ọlọ́run pàdé ní ẹsẹ̀ ògbèjì, ẹ bá Ọlọ́run pàdé pẹ̀lú ìbínú, ẹ bá Ọlọ́run pàdé pẹ̀lú ìnira. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá láàní rí ìdájọ́ òdodo, Ọlọ́run ó fi ọwọ́ bà yín. Ẹ ti ń ríran wò, ẹ sì máa ríran wò sí ni. Ẹ ti ń ríran wò, ẹ sì máa ríran wò sí ni. Sẹ́mi pampas èyí pọ̀ o, lámilámi ṣòro.
Ẹ ṣé ìyá Ọ̀yọ́, thank you. Kẹlòmíì tún sọ̀rọ̀ kẹ mú mi ná, ẹ mú mi. Ẹ ṣé ìyá Ọ̀yọ́, thank you. Ìyá Ọ̀yọ́, ìyá Ọ̀yọ́, daddy wa kan máa ń gbádùn yín. Ọ̀yọ́ làwọn náà, wọ́n máa ń gbádùn yín. Wọn ò dẹ̀ kí ń sọ̀rọ̀ o, wọn ò kí ń sọ̀rọ̀, wọ́n kàn máa ń gbọ́ ni, bọ̀ wọ́n máa ń gbádùn yín. Ẹ ṣé Àjọkẹ́ ẹ Yẹmí.
A máa ń gbádùn ìyá Ọ̀yọ́ o. So àwọn tá à ń gbádùn wọn pọ̀ á pọ̀.
Ẹ káalẹ́ mà. Ẹ káalẹ́ gbogbo panelists. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ẹ kalẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ mi, Madam Comfy?
Ẹ kalẹ̀, à ń gbọ́ yín.
Ok, mà, ẹ káalẹ́ mà. Mummy Yétì.
Power tap, ẹ jọ̀ọ́, ẹ power tap náà, ẹ bá wa gbé light yìí kó lọ fà.
Bó lẹ wá wọlé sí?
Ẹ má bínú, iṣẹ́ ni. Ẹ ní bínú ni, Mummy Comfy. Ẹ ṣáà fi ẹ ṣe sùúrù, ṣó ti yé yín mà? Ó wá ní nǹkan mẹ́ta kan tèmi kò fẹ́ sọ. Mo kàn fẹ́ kẹ́ gbà mí láàyè. Ibi tó bá yẹ kéèyàn ti bá ọgbọ́n, tó bá bá agọ̀ ńbẹ̀, ó máa ń dùnyàn gan. Ṣẹ́rí lálẹ́ yìí, mo ti máa ń wo, mo ti máa ń gbọ́, but mi ò tí ì fojú rí. Alẹ́ yìí ni mo fojú rí. Ó dẹ̀ dùn mí gan because mo like woman yẹn gan, mo rate woman yẹn gan, mo like ẹ̀. Woman tó ń pè ní Mummy Lighton ni. She's a disgrace. Ó máa sọ̀rọ̀ kàìsọ̀, ó lóun 63 years. Ó ní Kọfí, Ondo ló ti wá. Mummy Rich Grace, Ondo ló ti wá. York Daddy, Ondo ló ti wá. Ó tún dárúkọ èèyàn kan pé torí ẹ̀ lọ ṣe gang up lórí Kàrímọ́. Mo ní, ah ah, why?
Ó dárúkọ vengeance.
Vengeance.
Imagine. Ta ló sọ fún wọn?
Ẹnìkan
Ta ló sọ fún wọn? Ta ló narrate ẹ̀ fún wọn?
Lighton.
Yẹmí, Yẹmí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mummy Lighton ọ̀hún.
The same, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mummy ìlérí olú, ẹ ní sùúrù. Ṣe rí the same narration? Ṣe rí ìgbà tí mo fi wà lọ́dọ̀ Mr. Lati lánàá, tí wọ́n everybody fi ń bẹ̀ mí, táwọn callers tán fi sọ pé àwọn dá mi lẹ́bi, pé èmi ni mo ní fault kan, tán ṣáà dá mi lẹ́bi, tán ṣáà sọ pé kinní kan, pàgbàlagbà ni mí, ó yẹ kí n dákẹ́ nǹkan kan ṣá, tí mo ṣe dákẹ́ lánàá yẹn, ṣó ti yín? Sọ ẹnìkan wá kọ̀ lánàá nínú àwọn callers, wọ́n wá kọ́ wá ní pé the same thing náà ló sọ. In fact, kò sí bọ̀dà Láti ń bíbà, ẹlẹ́dàá wọn wà bí wọ́n dẹ̀ drop ẹni yẹn straight. Wọ́n ṣé ó yẹ kí Mummy Light, mi ò ní say anything o, because ṣẹ́rí Mummy Lighton, apart from yín pé bí wọ́n jẹ́ àgbàlagbà, ṣó ti ṣẹ́rí, èmi máa ń wo nǹkan kan méyàn, ṣó ti yé yín? Mummy Lighton, ìgbà tán lọ fi ṣe ṣẹ́rí rally tí tán lọ ṣe ní Amẹ́ríkà yẹn, òun ló jẹ́ kí n fall in love pẹ̀lú Mummy Lighton.
Mummy Comfy, ní sùúrù.
Ṣó ti yé yín? Mi ò no, èmi ò no, mi ò, kì í ṣe pé bẹ́ẹ̀ mo fẹ́ bú Mummy Lighton, no, kì í ṣe pé mo fẹ́, kì í ṣe pé bóyá mo fẹ́, no, mi ò sọ̀rọ̀ sí wọn, but ṣé nígbà tán rí i pé Mr. Lati drop ẹni yẹn pé no, this narration yìí, ibi tó ti ń bọ̀, this narrative, where it's coming from, kò ń ṣe ibi tó dáa ló ti ń bọ̀, pé àwọn tó ń instigate ìjà ni wọ́n ní narrative. Ṣé yẹ kí Mummy Lighton ṣe é kan tún come on with that the same kinní?
Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́
Mi ò ní bọ́ ẹjọ́, ẹ má bú wọn ní abẹ́ comment section, ẹ má bú wọn lábẹ́ comment section.
Mo fẹ́ kí mà, ẹ jọ̀ọ́ mà, ṣé ni Molly náà ṣọmọ Ondo ni nígbà tó ń sọ pé ẹ̀ ń gbèjà ni Molly?
Wọn ti ẹ̀ dárúkọ ní Molly, wọn kàn ní.
Irọ́, wọ́n mọ̀ wọ́n kàn mú, wọ́n kàn pile up gbogbo àwọn kinní, wọ́n kàn cook up story ni mo ka gbogbo wọn yẹn sí.
Ẹ wá sọ̀rọ̀ ká sọ̀rọ̀.
Honestly.
Ẹni iṣẹ́ fẹ́ fún Ṣọ́ fẹ́ fún Kàrímọ́ ní depression ni?
Ẹ wọ, ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ power tap.
Depression is real. Ṣọ́ fẹ́ pa ni? Ṣọ́ fẹ́ ṣe gbá ni? Even though gan sef, ṣọ́mọ iye táwọn ti ná.
Ṣé èmi ò, èmi lèmi ò ní depression? Ọmọ tí tèmi tí wọ́n gbé síta ni ò ní depression.
Irun àjàkólokòló tí Kàrímọ́ tó ní pé mi ò rówó ṣerun, pé irun àjàkólokòló lèmi ṣe, ṣé ọmọ mi ọ̀tẹ́ ni ò ní ní depression? Wig tí mo ní kọ́ ọmọ bá mi rà wá lélẹ̀ tó lòun máa dé, ó lèmi dé, èmi lèmi ní wig mi tí Kàrímọ́ ní pé ó lọ, bóyá ó sọ pé ó lọ jíbì kan àbí ó gbà lórí ẹnìkan tó ló gbà lórí ẹnìkan. Ṣé ọmọ tèmi yẹn ni ò ní ní depression? Àbí níbo ni mummy Láìtàn wà nígbà tí Kàrímọ́ ṣépè tó ṣẹ́ ìpè fún ọmọ mi lórí fọ́ọ̀tà ọmọ mi? Àbí nígbà tí Kàrímọ́ gbé ọmọ mi síta? So tèmi bá wá ká ní pé mo wá jáde lẹ́ni ìsìn, ká ní mo wá jáde lẹ́ni ìsìn tí mo mú gbogbo àwọn ọmọ ẹ̀ tèmi ṣe ní bẹ́ẹ̀mi ṣe fẹ́ ṣe àwọn ọmọ ẹ̀ méjèèjì yẹn, kí ni mummy Láìtàn máa sọ? Wọ́n lèmi ni mo fún ní depression, wọ́n lèmi ni mo bẹ̀rẹ̀, pé mi ni mò ń gbé ọmọ, ni mò ń bully ọmọ. Àbí níbo ni Tẹ́ni ọmọ ológo? Tẹ́ni ọmọ ológo, you know I said mi ò mọ nǹkan tí mo fi ṣe Tẹ́ni ọmọ ológo. Mo ti sọ bẹ́ẹ̀ pé mi ò mọ nǹkan tí mo fi ṣe Tẹ́ni ọmọ ológo, tí Tẹ́ni ọmọ ológo tó fi ń sọ pé kí gbogbo wọn kó ẹnu tì mí ní alẹ́ àná, tó ń gang up against me lálẹ́ àná náà. Nǹkan tí mo fẹ́ Nǹkan tí mo fẹ́ sọ ni wípé náà ká ní pé èmi náà wá ṣe ètò wà lọ́wọ́ mi tó tèmi mọ̀ tèmi fẹ́ ṣe fún ara mi, kí n ṣe fún àwọn ọmọ Kàrímọ́.
Ó sì wà ń bẹ̀ lẹ́yìn gan tẹ̀.
Tẹ́ni ọmọ ológo máa ní, "Say no to bully, go and write it on Comfy, say no, say no to bully to small children." Say ó máa tún kọ́ bẹ́ẹ̀, àbí mummy Látàn máa wá dé pé, "Comfy, say no to bully to small children, say no to bọ̀lẹ́." Nísìn mummy Látàn wọn ò máa bá ń gbé placard o pé Karimo say no to bully to Comfy children because Comfy never mentioned your children. Àbí mummy Látàn wọn bá sọ bẹ́ẹ̀, wọn sọ bẹ́ẹ̀ fẹ́mi o. Èmi lèmi ò ní depression o. Àwọn ọmọ tèmi ni ò ní depression o. Èmi ò ní depression o. Mi ò ń ṣèyàn o. No, tèmi bá ṣe tèmi, wọ́n nígbà tí elégbò bá tí eṣinṣin bá ń jẹ elégbò, wọn kì í mọ̀. Tí elégbò bá wá mú eṣinṣin tó pa báyìí tó sọ sẹ́nu, wọ́n ní à oúnjẹ ṣinṣin à. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Mo dẹ̀ máa ṣe, máa kó àwọn ọmọ ẹ̀. Ó ní wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú ni màá ṣe ṣe àwọn ọmọ ẹ̀. Wàá lò ó tí ì rí rẹ̀ rí lórí cyber. Máa wọ́ ṣe bó wọ́n ní first to do it no dey pay, second to do, your eye go red, your eye go pepper, e go pepper you. Àná tó ń ṣe inú àwọn commenters wọn, mò ń ka comment wọn, inú wọn dùn.
Ẹ jẹ́ kí inú wọn máa dùn. A ní ẹ fọmọ́lẹ̀.
Inú wọn dùn.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kò sí ẹni tó correct ẹ pé ọmọ yẹn gbé sílẹ̀.
Ẹ jọ̀ọ́.
Nobody corrected her. But tèmi bá ń ṣe, ọmọ ní, "Ah, it's not good and you are a Christian, ah, say no to bully." Èmi máa ṣe wọ́n, máa ṣe ti tèmi, máa dára sí, máa fi ya pattern. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àwọn ọmọ tèmi ò ṣẹgbẹ́ ọmọ ẹ tó ní àwọn kànákìnní, tó ní àwọn kànákìnní tí ara ẹ yí bóbó, ara ọmọ ẹ yí bíi pọ̀nmọ́ ibo òmò bá rẹ̀ bíi pọ̀nmọ́ elephant. Bára ọmọ ẹ ṣe rí bó ṣe yí nìyẹn. Ọmọ tèmi ni wọ́n fẹ́ máa pè.
Mr. Kofi.
Èmi tèmi ń làágùn, èmi tèmi ń làágùn, tí mò ń làágùn gbà tí mo wà ní Nàìjíríà, mi ò ń lọ party. Owó party yẹn máa kó jọ fún ọmọ mi ni. Ìwọ wá ń bú èmi. Ṣé gbogbo ọmọ ló máa jọ Jùmọ̀kẹ́? Orí ẹ̀ bàjẹ́. Mo sọ fún ẹ pé lókólóbò lèmi ṣòro pé bóyá mo ń ṣeré ni.
Ọmọ yín tó wá láti Ẹ wo Sister Kofi, ẹ ó dùn ṣẹ́rọ ọmọ yín tó wá láti Nàìjíríà, skin ẹ̀ dáa ju ti Kàrímọ́ lọ.
Èmi tọ́ Private school lọmọ mi lọ tó fi dé bíbá yìí.
Ìyẹn ti tó.
Nonsense.
Ìyẹn wá ṣàbẹ̀rẹ̀ mọ́ àwọn pé báwo ni mummy yìí ṣe máa sọ̀rọ̀ báyìí? Àwọn tó yẹ kẹ́ máa ṣáà sọ pé ẹ tó ń pè yín grandma, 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 tó yẹ pé gbogbo àṣírí yín gan ó ti wà lọ́wọ́. Nígbà tó bá máa wá fún yín báyìí, ẹ wò ó, ẹ máa wá omi sójú ẹ̀ ní rí yìí tó wá wá síbẹ̀ lálẹ́ tó lóun jọ́ọ̀jì Tẹ́ni ọmọ ológo alábòsí mà nìyẹn. Tèbí wọn náà ló kọ́kọ́ ìwọ ńgbà tí wọn náà kọ́kọ́ ń ṣe show tó ń ṣe flapapa, tó ń ṣe tó níwọ ni ọ̀gá àwọn blogger. Ìwọ náà fúnra rẹ̀, bí wọn náà fẹnu ara rẹ̀ sọ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé ó wà lọ́wọ́ ẹ̀ òbọ̀ tó fẹ́ kẹ́ni yí ẹ ó fẹ́ kọ́ ni yẹn kó kúrò Nàìjíríà náà. Almost one year and 12 months la wà, iṣẹ́ ni ẹ náà ti kúrò Nàìjíríà. Nǹkan tó wà lọ́wọ́ tiẹ̀ náà ò lè kó lẹ́kẹ́ lè mọ̀ pé these people, gbogbo wọn alábòsí ni wọ́n, follower ni wọ́n ń wá, viewers ni wọ́n ń wá. Ẹnu ẹ̀ náà dẹ̀ dùn títí kò rí èrò.
Àwọn wo ló ń wò? Àwọn tó ẹni tó ó tú Yorùbá neighbor, Yorùbá Nation, ó tú káyẹlẹ́lẹ́, wọ́n lè dànù. Òun kẹ̀jẹ̀ depression pẹ́ mọ́ òun o. Kékeré sì ní ti Kàrímọ́. Títí depression bá máa mọ́ òun nísìn, àwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí ní wá kiri, wọ́n máa wá kiri, wọ́n máa wá kiri. Ẹ lè bá sọ òótọ́ ọ̀rọ̀. Bọ̀dá láti tó wá dìde tí tó tí Ọlọ́run á fún bọ̀dá yẹn ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Bọ̀dá yẹn ó ṣà ń jà fitafita fún pé àwọn ò fẹ́ kó wọ fracas. Ẹgẹ́ yìí ò mọ nǹkan kan, kó lọ bèrè lọ́wọ́ àwọn tó ń ṣe fracas, kó lọ bèrè nǹkan tó tójú wọn rí, tó ń fojú àwọn ọmọ wọn rí.
Èmi tó jẹ́ pé èmi tó jẹ́ pé màmá ní pé
Èèyàn kan ló wá pè lánàá lẹ́ẹ̀kan tó wá sọ pé ẹ bọ́dá Láti ìgbà tó ṣe ṣó yẹn lánàá, ṣe mọ̀ pé ó tọ̀ sára àwọn tèmi, wọ́n á ń gbé kinní ẹ̀, wọ́n á ń gbé kiri, a whole married woman.
Èmi Èmi tó jẹ́ pé èmi tó jẹ́ pé màmá defend Kàrímọ́ lórí platform mi, àìmọye ìgbà tán ti fẹ́ máa ń gbé sáré ń bìbà yìí, tí màmá ní no, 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 pé ẹjọ́ òkè ẹja fún time, ó da ẹjọ́ kìíní kan.
lórí show. Ó ga o.
Wọ́n ní kí ló fẹ́ fún wa? Lóòótọ́ àná yẹn lójú mi kàn la mo, èmi náà mo kàn lajú ni bí ọ̀rọ̀ àwọn ti
Ojú yín bá là ti fún ẹ̀ crush me
bí ọ̀rọ̀ àwọn tí bí ọ̀rọ̀ àwọn olùlẹ̀ ọ̀dọ́ wa, bí àwọn olùlẹ̀ the second, ojú mi
àtàǹdì.
Sister Comfy, ẹ wò, Sister Comfy, ẹ mọ kọ́kọ́ jọ.
kàn la ní. Ṣé mọ̀ mọ̀mí yé tẹ̀ ní sùúrù mọ̀mí yé tẹ̀ ní sùúrù Ojú mi kàn là ní pé à kò máa sí nǹkan tọmọ ìfẹ́ fún wa lóòótọ́.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ bẹ̀ nǹkan kan.
Kí wàá ní kínní mò ń gbọ́ ẹ láìsí níbẹ̀, ó tún wá sọ kí ẹ pé èmi jealous torí pé òun ò ti dúró sọ́dọ̀ mi, òun ò ti build tent òun pẹ̀lú mi. Mo ní èmi jealous, kí ló fún wa? Kí ló fún wa? Àǹtí ẹ ìyẹn olórí burúkú àǹtí tó ní gbogbo yín pátá, ó yẹ kán pa yín dá, ó yẹ kán shoot yín ni, kán kó yín sínú yàrá kan, kán wet yàrá yẹn, torí olórí burúkú family ní gbogbo Nàìjíríà bó ṣe tóbi tó, ó yẹ kán wet yín ni. Ẹ̀yin olórí burúkú family yìí, wọ́n wá lọ wọ depression, wàá depress. Èmi gan ti depress, so àwa méjèèjì la máa depress lọ́wọ́ tá a wà yìí.
Ẹ mọ nǹkan tó ń ṣe, ẹ mọ nǹkan tó ń ṣe
Àwa méjèèjì la máa depress. Màá sọ fún ẹ pé depress versus depress.
Ẹ ní sùúrù.
So èmi ẹgbẹ́ èmi àti ẹ, àwọn kì í ṣe ẹgbẹ́ lórí social media ni. Ṣé mi ò lè bí ẹni? Mo lè bí ẹ tí n bá yáàdí bẹ́ẹ̀ ni, tí mi ò bá gbọ́ràn sí ìyá mi lẹ́nu, tí mi ò bá gbọ́ràn sí ìyá mi lẹ́nu, tí mo géèdì káàkiri, màá ti bí olóṣẹ́ dànù.
Ẹ̀yin náà bá yáwọ́.
Wo àti tani bolo ti jáwá tó ti lókun lọ́rùn. Màá sọ fún ẹ pé orí social media náà pé bíbá e no dey tire me, àfi tí mo bá fẹ́ ignore ẹ. Ìwọ àti tani? I get everything, mo ní everything níkàáwọ́, everything ẹni mo ní níkàáwọ́. You no get anything. Dead on arrival ni ẹ, dead on arrival. Gbogbo àwọn tí wọ́n ń tì ẹ́, ṣé wọ́n mọ̀ pé mo ní instrument dání? Ṣé wọ́n mọ̀ pé you are instrumentless? You don't have anything tí wàá fi jà. Màá dì pẹ̀lú ẹ. Mi ò nílò, mi ì tẹ́ nílò half of your kinní tán. No, tí màá fi màá hands down, I go beat you hands down. No be for mouth, ẹnu kọ́ ló fi ń ṣe, weapon ni, weapon. I get wọ́n sáwẹ́ mi ò lè sọ̀rọ̀ ẹ̀ kan nísìnyí báyìí kí wọ́n sọ pé irọ́ ni mò ń pa. No, ó wà lórí igbá yámútẹ̀rẹ̀ ni, yámútẹ̀rẹ̀. Kò sí kankan tó lè sọ nípa mi torí mi ò bẹ́ẹ̀ jókòó sọ̀rọ̀ mi, kò sí nǹkan kan. So gbàgbé ẹ, gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọ́n máa sá eré. Gbàgbé ẹ. At worst, kí wọ́n ṣe kí ni kọ́ unfollow mi. I don't care. Èmi ni gbà bẹ́ẹ̀. Ẹ ó fẹ́ ṣe kinní kan, ó fẹ́ ṣe kinní kan. Ṣorí mi, mo sọ pé mi ò sọ pé mo dáa. Mo máa ń sọ mi ò nice and mi ò dẹ̀ sọ pé mo ń wá first. I no dey look for first. Ìwọ ni wọ́n máa ń wá kan ló máa ń ṣe competition. Ṣòro àwọn tó máa ń ṣe competition máa ń ní problem because tí wọ́n bá ti meet expectation, wọ́n máa ń fìdí jọlẹ̀ ni, because ó máa ń dùn wọ́n gan, máa ń mú wọn lára. Ìwọ ń wá kíni? Òun wá bíi kán gbé ẹ sórí, òun wá kán gbé ẹ sórí ni. Èmi ò wá kán gbé mi sórí. I do my thing the way I want to do it. Ṣó ti yẹ? Ìwọ yóò bá fùrọ̀ ìyá ẹ, á bá fùrọ̀ ìyá ẹ. Èmi tẹ́ pé tán bá unfollow mi, tán bá unfollow mi, I don't care. Gbogbo àwọn tí mi ò ní gbọ́ràn sí lẹ́nu, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ tán, tí mi ò ní gbọ́ràn sí lẹ́nu, tán bá unfollow mi, tó bá tún yá, a tún lè dọ̀rẹ́ padà.
Yes, tí bá mi ò tí ì ṣe anything fún bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ wá ṣá Kàrímọ́ ò ní lè wò tán. Mi ò kí mi fẹ́ wá fún ẹ, mi ò kí ń fẹ́ wá fún ẹ. Honestly, I'm telling àwọn tó máa ń sábà wá sọ́dọ̀ mi, ask them. Máa ní pé ẹ jọ̀ọ́, mo máa ń bẹ̀ wọ́n ni, àfi bíi pé bóyá o fún mi lówó reason tán ṣe sọ pé èmi ò lè lèmi, èmi gbowó lọ́wọ́ ẹ. Àwọn ò mọyì àwọn tó ti ń tẹ́tí lánàá nígbà tó ti múra kankankan. Ah, èyí ni, ah, mi ì tí bẹ̀rẹ̀ wòtòwòtò. Ah, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ń sìn. Ẹ̀yin tó bá fẹ́ record, ẹ máa record o. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, mo fẹ́ bẹ̀rẹ̀, ó yá, kíní ẹ̀ dà. Bíi pé bóyá wọ́n ti tẹ́tílẹ̀ kán gbọ́ pé o sọ wípé o fún Comfy ní owó. Ó mọ̀ pé àwọn èèyàn tẹ́tí, wọ́n ń retí lánàá ṣá. Ó mọ̀ pé wọ́n retí pé kò sọ pé Comfy gbowó lọ́wọ́ ẹ̀. Ò ní lè wò tán because èmi defend ẹ. Wọ́n believe pé mo gbowó lọ́wọ́ ẹ. Ìwọ ni wọ́n wá ń rè mí fín, tó wá ń ṣe mí ṣàkàṣà, tó wá ń ṣe ẹni tó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà. Legal team ń ṣẹgbẹ́ ẹ ni? Ṣé wọ́n ṣẹgbẹ́ ẹ? Ó wá ń yí ó ní ẹ pẹ́pẹ́sẹ́ o, barrister Láìdé tí ò ní chamber, tí ò ní kinní o, ò ní wọ́n ń bá wí o. How dare you? You come for. Wọ́n tún sọ fún ẹ pé kò má wá fún, pé kò má máa dárúkọ àwọn legal team. Wọ́n sọ fún ẹ lórí platform, ìwọ ní no. Ó tún ṣe ó ní no. Wàá fẹ́ la tó bá ń gbọ́ definition, wàá fẹ́ la. Try me. Mo sọ fún ẹ, mo ní try me. Ṣòro àwọn tí wọ́n tiẹ̀ lẹ́yìn tí wọ́n sọ fún ẹ pé no, ànígbà ànígbà, tó ń ṣe fìrì gbọ̀ngbọ̀n, tó ń ṣe fìrì, wọ́n á sá. Ìwọ ni wàá mọ̀ nǹkan tó ń feel lára. Ó wọ depressed àbí ó ti wà depressed? Èmi gangan ti wà depressed, kò tẹ̀ yé mi mọ́. Èmi gangan mo wà depressed. So depression versus depression is equal to depression raised to power two. Èmi gan ti depressed. Nonsense. O rò pé o lè má ṣe fi gbùngbùn. Máa bring it down, máa wọ́n máa suppress ẹ. Wá títa ni wàá máa bú everybody ń bíbà. I don't ṣé o mọ ó wá fẹ́ lé mi lára Mr. Lati. Wọn bí ẹ, wọn ìyá ẹ tó ní kọ́lọ̀ kànáńkì ni wọn bí dá ìyá ẹ, wọn bí ìyá ẹ tó ní ifo lójú níbí báyìí, tí ifo cream bá yẹ ẹ̀jẹ̀, wọn bí dá. Kó sọ pé ó fẹ́ lé mi lára Mr. Lati àti gbogbo àwọn panelists wọn tó ń sọ pé mi ò kémi má wá síbẹ̀ mọ́. Debbie, you said something yesterday, Debbie, lórí mi ọ̀dọ̀ Mr. Lati, tó ní pé ẹ wípé àwọn tí wọ́n bá ti ní the same opinion pẹ̀lú tiyín, pé kó má dé orí platform Mr. Lati mọ́. How dare you? Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Ó lè lé mi kúrò lára Mr. Lati because mo rí pé Mr. Lati èèyàn gidi ni wọ́n. Tí wọ́n bá kí ń ṣèèyàn gidi, ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi kí n má wá síbẹ̀. Nobody can tell me not to come there. Nobody. Tí mo bá ti rí i pé Mr. Lati èèyàn burúkú ni wọ́n, fúnra màá ti sá sá dànù. But wọn ò kí ń ṣèèyàn burúkú. Èmi rí i pé wọn ò kí ń ṣèèyàn burúkú. Yes. Ìwọ Debbie o, wá ń pòwe fèmí lánàá. Òǹdójọ ni wá o, òǹdójọ ni wá. O mọ̀ pé mi gan ò ní gbẹ́, mi gan ò ní mi ní ṣe lábọ̀ fún ẹ. Gbà bẹ́ẹ̀, ní ṣe lábọ̀ fún ẹ. You don't tell me that. Sọ fún mi pé kí n má wá sọ́dọ̀ sí panel. How dare you? Is it your own? Is it your platform? Are you the owner? Ṣé wọ́n? Don't tell me that. Nobody ẹ lè lé mi, wọn ò bí yín dá. Ìwọ Kàrímọ́ wá ń fè mí fagagbága, wá ń bá mi agagbága, wá ń ṣe competition pẹ̀lú èmi lọ́dọ̀ Mr. Lati. Orí ẹ̀ bàjẹ́. Dare you? Ìwọ ìkan náà kan ló máa wà lọ́dọ̀ àwọn MFM tó máa ń fi Mr. Lati ṣeré. Orí ẹ̀ bàjẹ́. Tó bá lọ wọ depression mi gan, raise to power two lèmi. Ó tó bẹ́ẹ̀. Kò sí nínú yín tó máa sọ fún mi pé kí n má wá sọ́dọ̀ Mr. Lati. Ẹ gbà bẹ́ẹ̀, gbogbo yín.
Gbogbo wa gan la, gbogbo wa la ní depression. Kò sí sympathy.
Èmi mo ti ní raise to power 100.
Kò sí sympathy lórí anybody kan kó sì dànù.
Mummy Yétì, ìjọ wo ni
Statement tí mo sọ lánàá yẹn, mi mọ̀ pé ó dùn wọ́n, mi mọ̀ pé ó dùn wọ́n. Nonsense. O ò tí ì tọ̀ sára, wàá máa tọ ẹ̀jẹ̀.
Wàá máa rí menstruation lójijì, menstruation máa jábọ́ pa bẹ́ẹ̀. Ah, ó tí wọ depression wọ dé level yẹn tí menstruation á kàn jábọ́, á kàn dìde ní instead ẹ̀jẹ̀, wàá kàn rí pé gbogbo ẹ̀ tí ó ti pupa tán ni. Ó tí dé level yẹn, àjọ máa wọ ni. Gbà bẹ́ẹ̀ lọ máa mount àwọn ọmọ ogun èwo. Èmi dúró ni, nobody. Èmi máa, mo lè ṣe ṣòfò, èmi nìkan lè ṣe ṣòfò tí mi ní gbé, kò ní sí anybody tó máa wà lórí panel. Màá dẹ̀ ṣe tán, màá dẹ̀ close fún ara mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, o ò lè bá mi try torí pé depression náà ni, depression náà ló sọ mí, òun ló jẹ́ kí n lè ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, tó bá ti depress, ó máa bó ṣe máa ń ṣe nìyẹn. Nonsense. Ó wá sọ pé mi ò rókó dó, orí ẹ̀ bàjẹ́. Tí bá ti dókó kí wá sọ fún ẹ, tí bá fẹ́ lọ dókó kí wá sọ fún ẹ, àbí torí pé kò sí ọkùnrin lọ́dọ̀ mi bíbẹ̀ yẹn mí pé ìyá bàbá òun yọ wá, èmi ò ń yọ lọ, mi ò ń lọ dókó. Tí bá ti wá dó sìn kí wá sọ fún ẹ, orí ẹ̀ fọ́. Ṣé o lè sọ fún, o lè má béèrè lọ́wọ́ Jùmọ̀kẹ́ ìgbà tó bá ti dókó àbí ìgbà tí ò bá ti dókó? Ó rí pé ó bàjẹ́, ó lẹ́kọ̀ọ́, idiot. Ó fẹ́ máa béèrè lọ́wọ́ arúgbó mi bíi tí mo ti gbóyún wá. Ó rí pé ó lẹ́kọ̀ọ́.
Tap, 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 tap.
Nonsense. Ìwọ náà ó gbọ́ pé wọ́n sọ bẹ́ẹ̀, ìwọ náà fẹ́ máa sọ bẹ́ẹ̀. Orí ẹ̀ máa ti bàjẹ́ wọ̀gẹ́ yìí o, orí ẹ̀ ti yí. Tí mo bá dákẹ́, mo dákẹ́ ni. Mo sọ fẹ́ pé mi ìfẹ́ wá fún ẹ ju ẹ̀yìn kíní kí wọ́n ti ń pè é. Mo ní mi ìfẹ́ wá fún ẹ. Á forí ọkà ọmú o.
Ọ̀dẹ̀ ni.
Ẹ̀ tó mí sìn, ẹ má bínú.
Bọ́dà láti ṣe like òun. Máa yẹn máa fẹ́ràn ẹ̀, ó dẹ̀ ń kọ́ sàn tó lè má sọ̀rọ̀, farabalẹ̀. Kó lọ àwọn tó ti mọ̀ nípa fracas, wọ́n ti rí future, wọ́n ti mọ̀ nǹkan tó wà lọ́wọ́ lọ́jọ́ iwájú, wọ́n jẹ́ kó yẹ pé farabalẹ̀ tó bá wọnú ẹ̀ tán. Èyí tó ti ń ṣe tó sọ pé ẹ lọ má já yín so, ẹ lọ má já yín kọfí so, tí bá bẹ̀rẹ̀ wò ó, àwọn tó ń kùn ẹ̀ tó ń sọ fún ẹ pé máa jó lọ, wọ́n á sá, wọ́n á sá lọ wo nǹkan tó ń fojú ara wọn rí, wọ́n ń rọ́ra wọn lẹ́wọ̀n wò ó, wọ́n ń destroy life ayé ara wọn.
Èmi tó já wípé wọ́n lọ mú àwọn ọmọ mi, tó lọ mú àwọn ọmọ mi lórí kíní orí ẹ nínú picture, tó lọ kó wọn, tó lọ gé orí ọ̀tá wọn sórí àwọn ọmọ ìlú, àwọn ọmọ Haúsá time tí Boko Haram yẹn tó máa ń pààyàn, tó máa ń gbé àwọn èèyàn pa yẹn, tó àwọn boys kan, àwọn ọmọ kéékèèké kan tí wọ́n wá sí area ọ̀dọ̀ wa ń gbà yẹn, tó wá mú àwọn ọmọ yẹn, wọ́n wá lọ gé orí ọ̀tá àwọn ọmọ mi sórí àwọn ọmọ yẹn pé àwọn ọmọ kan fi o, ọ̀tá àwọn ọmọ mi o, ó ń jalè o, wọ́n ń jalè àwọn rèé o.
I pity your life.
Mi ì dẹ̀ ṣe anything. Odidi ọjọ́ 2 mi ì ṣe nǹkan kan. Mo jẹ́ káwọn èèyàn rí dáadáa pé ṣe ti rí o, ṣe ti rí o, ṣe ti rí o. Gbà tí mo máa bẹ̀rẹ̀ tèmi, tí mo bẹ̀rẹ̀ tèmi, everybody mọ̀, àwọn Naija mọ̀, àwọn Naija tí wọ́n mọ Comfy, tí wọ́n mọ Comfy, wọ́n mọ ẹni tó ń jẹ́ Comfy. Mo wá ní àwọn Naija lọ, àwọn Naija wá ń pè mí pé ah, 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 Comfy, ah, yìí kì ẹ ṣe, ẹ ṣe kàn kí mi, ẹ ṣe, ẹ ṣe ni, kí ló ṣẹlẹ̀? Ah, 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 kíní kan, ah, ẹ ṣe, ẹ ṣe. Kàrímọ́, mi ò halẹ̀ mọ́ ẹ o, mò ń sọ fún ẹ ni, mo kàn fi ṣàkàwé ni o, mo fi ṣàkàwé ni o. Ẹ̀hẹ́n. Torí tèmi bá máa ṣe tèmi o.
Kò yé ni.
Àwọn tó mọ̀ sọ̀rọ̀, tó mọ̀ ọ́, tó máa wà emotional, kán tètè mọ̀ ni mo ṣe ń sọ̀rọ̀ yẹn ṣáájú o. Torí tí n bá bẹ̀rẹ̀, ẹ̀hẹ́n, torí ọmọ tèmi náà ó lẹ́jẹ̀ lára, òun náà dẹ̀ máa ń tijú, òun náà máa ń tijú torí ọmọdé ni. Ẹ̀hẹ́n. So kò ń ṣe nìkan lẹ lè tijú o. Bó ṣe wà nìyẹn.
Kò yé ni. Ọ̀ tí mo fi àwọn ọmọ ẹ̀ lórí bẹ̀rẹ̀ àdúrà.
Tómi
Àánú ẹ̀ ṣe mí tó bá wọ
Ẹ ṣé, ẹ ṣé mọ, ẹ ṣé mummy Yẹmi, thank you so much. Ẹ ṣé gan. Tomisin, you welcome.
Ẹ kalẹ́ ẹ, Mummy Comfy.
Sorry, ẹ̀yin tẹ́ ń ṣépè in comment pé bẹ Comfy káyé ẹ̀ ṣòfò, please, I don't want this, will not apply to me. Ẹ mọ̀ pé two wrongs can never make right. Ẹ jọ̀ọ́, because we know what we are looking for. We are looking for justice for Mohbad, and tí everything bá ti dàrú, I don't think anybody will want to I don't think you guys will be happy that we are not making any progress. The only problem tí mo ní, because I said yesterday when I was going round, it has been long. I will just stay in the comment section and be going round to see what people are doing. I was so, like, I was depressed yesterday nígbà tí mo rí nǹkan tó ṣẹlẹ̀. Ṣe understand? Nǹkan tó wá ń bí mi inú ni pé the people that we started this journey together fighting for justice, they are still the ones tí wọ́n back Karimo up against Comfy. I do not understand what that means. I don't know what has changed, but I think our plan is to get justice, not because when she newly joined this justice, we thought she would be of help to us. That's why people welcomed her, because ó tún sọ ní platform Bọ́dà Lati, I think yesterday, that she's not ready to speak to any legal team. That means she's of no use. She just wants to stay on social media and be causing trouble, because that's what me I'm seeing. Like, she doesn't want, what's it called? She doesn't want peace, because mi ò mọ reason tó yẹ pé ìwọ tó join, tó yẹ pé ìwọ náà ló ba ọ̀rọ̀ jẹ́ débi tó wà yẹn, tó tún wá dé táwọn kan wá ń support ẹ̀. Have you guys forgotten what you are standing for, that you are looking for justice? This lady is of no use to us, because she said it clearly on live that she's not ready to speak to anybody. She's not ready to speak to any legal team. She wants to be on social media and be causing trouble. Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? We started this cause together. Why are you supporting her? She's of no use. I don't believe any sane person tájọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ justice máa support Karimo against Comfy. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Yorùbá, what is the problem? Mo rí Comfy lánàá ńgbà tó comment nígbà tí Karimo wà ní, kí lorúkọ ẹ̀, orin
Ṣé wà ń bẹ̀?
the music the music and the comment, she didn't insult.
Ṣé wà ń bẹ̀? Ṣé mo bu ṣé mo ṣé mo bu Ṣé mo wá ṣé mo wá bú èbú?
She did not insult her. Ó tiẹ̀ sọ pé Comfy sọ pé Comfy sọ pé
Ẹ gbọ́n nǹkan tó ń sọ. Wọ́n ní Comfy wọ́n ní Comfy wá bú Kàrímọ́ ń bẹ̀. Ṣé gbọ́?
Like Comfy, yes, I saw it. I saw your comment and I have a screenshot. Immediately people started saying, "Kí ni Comfy ń bu fún?" I was sad to know that people that we started this cause together were still the same set of people spreading lies that Comfy tún type ó tún bu. She never drag her. Comfy only said, tó o bá ti drag me, you are not Karimo. That's all she said. And I was so sad yesterday tí mo kàn type pé ó ga o. Ah ah, I had to leave. Like, mo kúrò ní social media yesterday. Like, I was so angry within myself. Like, people that we started this cause together are supporting
Do you know why I commented that?
against Comfy.
Yesterday I met her when she was saying, "I will drag her. Mo máa drag ẹ, mo máa yẹ kíní kan." Ah, mẹ́wàá gbogbo gbà yẹn, àwọn èèyàn ti bẹ̀, àwọn èèyàn bẹ̀ mí lórí Mr Platform, Mr Latini. Àwọn èèyàn bẹ̀ mí. In fact, kó tó di pé mo lọ sọ́dọ̀ Mr Lati, làwọn èèyàn tí ń write, tán ti ń send kíní, tán ti ń call mi, tán ti ń ṣe, tán ti ní pé kí n gbàgbé kíní kan kíní kan. In fact, mo dẹ̀ hands off. Mo dẹ̀ hands off. Ṣó ti yé yín? Bó ṣe ṣépè fọmọ mi nìyẹn.
Mommy Comfy, ẹ jọ̀ọ́, please, the only thing I will do is just to beg you, please, don't let us forget why we are doing this thing for over a year now, please. The only thing I will say to you is that àwọn commenter gan wọ́n fa ilé tó pọ̀ jù nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, for God's sake, please. If there is a way
Even no, let me tell ṣẹ́ẹ̀rí, èmi ò kí ń wà moved. Let me tell you, èmi jẹ́ nǹkan tí mi ò kí ń wà moved pẹ̀lú commenters. Most people lánàá, mo mọ̀ pé wọ́n wà ń bíbá lẹ́yìn tí mo mute wọn lánàá, wọ́n wà ń bì. Mo mute wọn.
Ẹ ó yá, ẹ Mummy Comfy, please, jọ̀ọ́.
Karimo is Karimo is dragging Karimo is dragging you. Àná yẹn mo dẹ̀ ní mi ò tẹ̀ mention Karimo, mo ní mi ò drag Karimo bíbá pé wọ́n ti bẹ̀ mí, èmi ti gbọ́ pé mo ti gbọ́ pé mi ò dẹ̀ lọ síbẹ̀ mọ́.
Please, because Mummy Comfy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Karimo is dragging you, Karimo is ṣe kinní kan, ẹnìkan is ṣe kinní kan, mo kàn mute omi ìdẹ̀ sọ̀rọ̀.
Please.
So mi ò kí ń follow comment.
Please, I'm begging you for God's sake.
Nǹkan tí n bá fẹ́ ṣe ni mo fẹ́ ṣe, tí n bá fẹ́ ṣe, ẹ lè comment. Tẹ bá comment, ẹ̀ mi ò ní dá yín lò.
Ẹ ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I would please beg you ní orúkọ Ọlọ́run, orúkọ Mohbad tí gbogbo wa ń jà fún, if it's possible for you to ignore her, because I think this is our mission. Our mission is to scatter everywhere. I think this is our mission, because if you are giving her relevance now, ó máa bà everything jẹ́. Please, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, if it's possible for you to ignore her, please.
Please, I'm begging you in the name of God. Ẹ má jẹ́ kó jẹ́ pé Karimo náà ló bàjẹ́ débi táwa ẹ̀. We are still looking for a way to solve the puzzle, and she wants to add more fire to it. But the painful, painful, painful part is that the people that will start this cause together, they are now supporting her against you. That's what me I don't like. Please, I'm begging you in the name of God, please ignore her. Please, if it's possible, you will see that when you ignore her, she will keep quiet. She's of no use to this justice. And people that people are listening to, she wants to scatter everything. You said it on platform that you cannot speak to any legal team. You want to be online and be yabbing nonsense because since she has been talking, I have not seen anything to pick up. Everything she has been saying. So now, if you are not fighting people that side this cause from day one, I want to know what you are here for exactly, because to me now it's looking like there's something else she's trying to do. Please, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, please, ẹ fi gbígbọ́ ṣaláìgbọ́, ẹ jọ̀ọ́, Mummy Comfy, please, for God's sake, let us face the justice that we are looking for. Let's ignore that lady. She's already not normal.
Me, I'm facing the justice.
She's not normal to me.
Àti rí, kò tí ì sí news, kò tí ì sí update ni. Update bá wà, kánú update gan wà nílẹ̀ ńsìn pé update wà. Do you think I will answer? Mo kàn lè sọ fún pé mo kàn lè fún ní brief something kí n dẹ̀ gbàgbé ẹ̀, mo dẹ̀ ti já pàǹtẹ̀ mi nìyẹn. Kò sí pé kíní, but tí ò sí update yìí, thank God pé kò sí update, so màá máa update tiẹ̀ ló wà nílẹ̀ ńsìn.
Ẹ ṣáà jọ̀ọ́, ẹ jọ̀ọ́, that's the only thing I want to say. Please, you people should try and cool mommy, calm Mommy Comfy down, because with the way it is going now, Karimo fẹ́ wá bà nǹkan jẹ́ ni. The thief coming to destroy, to kill, because I think that's what she's here for.
Ah, èmi lèmi ò ní gbà fún ó máa yá padà síbi tó ti ń bọ̀ ni. Ẹ fẹ́ mi mọ́, ẹ mi ẹ ṣe kinní kan mọ́, ẹ mi ò ní sí mi ní sẹ. Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Kò sí nǹkan kan lẹ́nu ẹ, ó ò sọ anything torí pé o fẹ́ sọ̀rọ̀, o fẹ́ sọ̀rọ̀ náà ni mo ṣe ń fọwọ́ rí ẹ, mò ń fọwọ́ rí ẹ, mò ń fọwọ́ rí ẹ, kò sí kankan. Àkíní ni ẹ, orógbó ni ẹ, apá ẹ nísìn kò ò láwẹ́, àtúnjẹ ó tún korò bí jogbo. So kí láǹfààní kètéńbérì ẹ? Kí láǹfààní ẹ lẹ́yìn kó fi àwọn èèyàn kó fi já, kó máa fi spite wù mí? Òun fi wá spite wù mí ni. Yes, wípé ńgbà tó dọ́dọ̀ wá ń ṣe bẹ̀rẹ̀ sí ní lérò, ó kọ́kọ́ ṣe give away, ó kọ́kọ́ ń julẹ̀ fún àwọn ti Nàìjà, ó kọ́kọ́ ń julẹ̀ fún wọn, ó fi ra conscience wọn. Ẹ́ olówó oní èmi tí wọ́n á jealous ẹ pé o wá sọ́dọ̀ mi gbà tó ti wá lọ tán, èmi wá ń regret, mo wá ń regret, mo wá ń jealous wípé o kúrò lọ́dọ̀ mi pé kinní kan, èmi ń jealous ẹ, mò ń regret ni mo tún máa wá sí platform ẹ, mò ń regret ni mo ń jealous ẹ ni mo tún máa ṣe kinní tí màmá ní ẹ má kọ́ máa bu ẹ o, kọ́ máa ṣe kinní o. Ọmọdé nìwọ, ọmọdé ni ẹ, ò láyà kẹbọ̀jẹ̀. Nǹkan tí àgbàlagbà bá fi ju ọmọdé lọ, wọn kì í fi hàn. Ṣó ti gbọ́? Tó bá ní ọmọ aṣọ bíi tọmọdé bá ní aṣọ bíi kinní kan bí àgbà, kò ní àkísà bí àgbà. Ẹ má bínú o. So bó ti ṣe rí nìyẹn.
Tọmọdé bá náṣọ bí àgbà, kò lè nákìsà bí àgbà.
Ẹ̀hẹ́n, mo tẹ̀ gbá gan sef. So bó ti ṣe rí nìyẹn, Kàrímọ́. Má sọ pé tó bá gbé, tí n bá gbọ́ tó tún lẹ́yìn ètò sọ níjẹta yẹn, lẹ́yìn fídíò ẹ̀ ìjẹta tí mo post tó ti sọ pé olórí burúkú, olórí burúkú ṣọ̀pọ̀kẹ́kù ni àwọn legal team yẹn. Lẹ́yìn yẹn, ò ní like ẹ̀. Tó bá tí bá tún gbọ́ legal team lẹ́nu ẹ̀, illegal team, wàá tún máa ní illegal team, àwọn illegal team. Ṣé Ọláìdé sọ fún ẹ pé legal team lòun? Tí bá tún gbọ́ legal team lẹ́nu ẹ̀, wà ò ní like ẹ̀sẹ̀. Òótọ́, òótọ́. Ẹ ṣe Tomisin, thank you so much, ẹ ṣé gan ni. Mummy jí bèbè kalẹ̀ o.
Ẹ kalẹ́ o, mummy kan.
Ẹ káàbọ̀, mummy.
Ah, ìyá Ọ̀yọ́ mi.
Kí yín o, ẹ ra mẹ̀mí yóò gùn, á rí yín pẹ́.
Àmín o Jésù.
Àti Zainab kò ní bàjẹ́ fún yín.
Àmín Jésù.
Ayọ̀ yín ó dalẹ̀ o, ọkàn gbogbo owó balẹ̀, á rí ìdájọ́ òdodo o.
Àmín mà, àmín mà.
Èdùmàrè ò ní jẹ́ àṣàṣetì o, torí gbogbo ohun tá à ń jà lé yìí, ohun ayọ̀ ni kí n tá a wá fẹ́ yìí gangan, kí lẹ́tà ayọ̀ yìí ó tẹ̀ wá lọ. Kárí ìdájọ́ òdodo gbà, ó ní ìdùnnú wa, á sì rí gbà. Gbogbo ẹni ọba láàní rí gbà, àwọn tó nílé ó lò mọ́ gbà ní gbogbo ẹni ọba láàní rí gbà. Èdùmàrè ó fà wọ́n yọ bí ọmọ ọyọ̀, ọmọ ọwọ̀ bí ṣe yọ lẹ́yọ kọ̀ọ̀kan, yóò bá mi fà wọ́n yọ, bẹ́ẹ̀ ni ó rí tó ọ̀dà sẹ́.
Àmín, ẹ ṣé mà. Sister Comfy, ẹ kalẹ́, kalẹ́ gbogbo lé àwọn èèyàn.